Pole yìí, òun ni wọ́n gé lulẹ̀ o. So òun ló dé affect iná according to the NEPA now. So wọ́n dẹ̀ ti ká wáyà yẹn pátápátá. Wọ́n ká wáyà yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ka lọ́wọ́ náà ni. Wọ́n ti ká bí báàgì mẹ́rin tá a gbà lọ́wọ́ wọn. So we are still there now. So high tension láì ni wọ́n gé díẹ̀ ni wọ́n gé díẹ̀ lọlẹ̀, the third inside the bush there. So ibẹ̀ la wà ń sìn o.
Máa nù ẹ́ bí bá ń sọ̀rọ̀ ẹ̀ máa gbọ́. Kí ló dé náà?
Àkúrò nídìí nínà, àwọn eléyìí kò nídìí nínà.
Kí ló dé tẹ̀sí ń gbọ́
Wọn ò tẹ̀ nídìí náà mọ́ nínà mọ́. Ọ̀rọ̀ wọn sọ̀rọ̀ nínú ẹ̀sẹ̀. Ọ̀rọ̀ wọn.
The buyer is around here now. Where the buyer sef? No, this one, he lead them to the site. This is a prime suspect. So he lead them to the site. So yes now. So now this one is a prime suspect that is leading them to the site.
Ọ̀gá yẹn ṣe tán.
Eh?
Ṣé ti ṣe tán?
So the NEPA at which side are from side? Huh? From Sango. Okay, the NEPA from office. So from Sango.
Okay.